Onídúró mi, ẹ ṣé o.
Bó bá ṣe ènìyàn, bó bá ṣe ènìyàn ló dúró, ènìyàn á ti máa kú, wá á ti máa ṣèrègùn. Bó bá ṣe ènìyàn ló dúró, ènìyàn á ti máa ṣèrègùn. Onídúró mi o.
Onídúró mi, ẹ ṣé o.
Tọ́ ó yá o, bógúnlọ́gọ̀ ènìyàn bá ya bara mọ́ọ̀rẹ́ jẹ́ tí wọ́n sẹnu sọ̀tì bíi pọ́ngilá, tí wọ́n kọ̀ tí wọ́n ò dúpẹ́ fọ́ba mímọ́, mo fọwọ́ ẹ̀ sọ̀yà, ó dá mi lójú, kì í ṣe bíi tọmọ lọ́jọ́ bí òní, torí pé orúkọ ọmọ ní ń rọmọ. Tèmítọ́pẹ́ ọmọ lọ́jọ́ bí òní, ọ̀rọ̀ rẹ tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Happy birthday, ojúlówó ọmọ Akínadé. Happy birthday, one and lonely aya Bishop Olúmídé Ọmọyẹlé. Happy birthday, Ọmọyẹlé Akínadé Olúwamáyọ̀wá Tèmítọ́pẹ́ Mayor. Mama Nathaniel, ẹ máa gbọ́ mi, ó yẹ kẹ́ ẹ rábábárábàbà dúpẹ́ fọlúwọ ọba tó dá yín sí. Ire àìkàkà tán lọ́ba mímọ́ ẹlẹ́bùrú kẹ́sẹ̀ fún yín. Ó dá ọ sí tilétilé, tọkọtọkọ, tọmọtọmọ, tẹbí tará, tojúlùmọ̀ pátápátá porongodo. Wọn ò gbé ọgbìn ọmọ aráyé òfì kan gbà kan lọ́wọ́ rẹ, wọn ò sọ ọ́ di kòròfo. Bó o bá lẹ́nu rẹ gbò, igbe aleluya, o ṣé Olúwa ló yẹ kó gbẹnu rẹ kan. Ó yẹ kó o sọ wípé o ṣé Olúwa, mo more torí pé àyè ọpẹ́ yọ fún mi. Okú ọdún, okú ìyèdún, aya Bíṣọ́ọ̀bù Michael. Ó yá o, jẹ́ ń sáré gbé wúbà délé bàbá tó bí ọlọ́mọ. Mo fẹ́ kí ọ délédélé, mo fẹ́ mórí ẹ wú bíi búgan Agége tá a tì sínú tíì. Bẹ́bí wọ́n lọ́mọ Ìbàdàn mèsì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé, ọmọ Ògúnmọ́lá olódògbò kẹ̀rí lójú ogun, ìlú Ìbúkúnlé alágbàlá jáyàjáyà, ìlú Àjàyí ògbórí ẹ̀fọ̀n ṣe fìlàfìlà, Ìbàdàn ọmọ àjòrò sùn, ọmọ àjẹgbí yóò fi karahun fọ́ orí mu. Ìbàdàn màjàmàjà bíi tójó kínni èyí tó já ládùúgbò gbogbo lógun. Ìbàdàn kì í bá ní sọ̀rẹ́ àmúnilọ́sógun. Ìbàdàn kúure, Ìbàdàn bèrè kí o tó wọ̀ ọ́ níbi olè gbẹ́njàre olóhun. Bíbàdàn tí ń gbonílé bẹ̀ ló ń gbàjòjì. Ẹlẹ́yẹlé lomi títẹrú tọmọ láyípo mu, àṣejìrẹ́ lomi abùmùbùwẹ̀ nílẹ̀ Ìbàdàn. A kì í wáyé ká má lárùn kan lára, ìyàgbòrò lárùn Ìbàdàn. Màmá Erèmídé, máa gbọ́ mi, o fẹ́ o kọ̀, o ò ní yingin, o ò ní yọjò bíi blomblom. Ìgbéga ìgbéga ní tirẹ̀ lọ́jọ́ gbogbo, àtiwọ́ àtọmọ àtọkọ tẹbí tará, ẹ ò ní bọ́ sọ́wọ́ ayé. Ọmọ aráyé ò ní fìbànújẹ́ ta yín lọ́rẹ, tọ́ yín wò bíi súyà. Ire ire lójú owó ń rí, ire, ayọ̀, ìdùnnú òun àlàáfíà lẹ́ ó máa rí lọ́jọ́ ayé yín gbogbo. Ẹ ò ní sílẹ̀tẹ̀, ẹ ò ní sówó àṣedànù. Ẹ kú ọdún, ẹ kú ìyèdún, wishing you many happy return. Bẹ́ẹ̀ bá ń gbórin ewì lẹ́nu mi, Aládìgún Alápò Success, ọkọ rẹ alálùbáríkà tó lùwà fi fún ọ, Bishop Ọmọyẹlé Olúmídé Michael, àti landlord olórí oko káfàtà Nathaniel Ìrèmídé ló ní kí n máa kí yín wípé Olúwa máyọ̀wá Tèmítọ́pẹ́, ọ̀rọ̀ rẹ̀ á láyọ̀, wàá máyọ̀ délé, wàá fayọ̀ sayọ̀. Hip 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 hooray!